A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Ọ̀rọ̀ mi ò pọ̀ ní alẹ́ yìí, kò dẹ̀ ní pọ̀, bẹ́ẹ̀ ni kò ní pọ̀ rárá àti rárá ni, nítorí pé nǹkan tí mo mú wá fún yín ní àsìkò yìí, nǹkan tó kan dandan ni. Ṣé mọ̀ pé àwa tá à ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rí wa bí ọ̀tá ìlú. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ àwọn tó ń jẹ lára olóṣèlú, wọn ò fojú re wò wá. Ṣùgbọ́n inú mi wá dùn pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí tó ń jẹ́ kí gbogbo wa máa mọ̀ lọ́kàn ra wa láì ṣe pé ẹnikẹ́ni bá wa sọ wípé ká gba ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, òun ni nìkan ni solution kan ṣoṣo tí a ní nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, nǹkan kan ṣẹlẹ̀ sí màá kí n sọ pé bàbá wa, brother wa, bàbá wa, èèyàn wa, ó ṣẹlẹ̀ sí wọn ní ẹnujọ́ mẹ́ta yìí, ìyẹn the person of Alhaji Oríyọmí Hamzat. Kí ló ṣẹlẹ̀ sí wọn ní ẹnujọ́ mẹ́ta yìí ni pé, ṣe rí òtítọ́, Nàìjíríà ò fẹ́ òótọ́. Ara àwọn ìdí tí a dẹ̀ ṣe ń pè fún ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá nìyẹn, nítorí wípé ní Nàìjíríà, tó bá ti lè ṣe mistake sọ òtítọ́, tí ẹ ti tán. Ẹ wo Alhaji Oríyọmí Hamzat nsìn, wọ́n sọ òótọ́, wọ́n dúró ti Timothy Adégòkè tí wọ́n pa, gẹ́gẹ́ bí nǹkan tó sọ tán ni wọ́n pa sí Hilton Hotel, tí Alhaji Oríyọmí Hamzat dẹ̀ dúró gẹ́gẹ́ bí iléeṣẹ́ rédíò, wọ́n dúró tán gẹ́gẹ́ bí ẹni téèyàn lè sunkún lọ bá. Wọ́n dúró tán pé sẹ́ ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Timothy yìí gbé, torí pé Timothy Adégòkè fún ara ẹ̀, ìran ìdílé kan ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ Timothy, wọ́n lòun ló ń bọ́ gbogbo family wọn, póun ló ń ṣe gbá, ló ń ṣàwo. Nísìnyí ó lọ sí Hilton Hotel, wọ́n mú wọ́n pa á. Alhaji Oríyọmí Hamzat dìde ìgbà tí wọ́n rí pé kò léèyàn, wọ́n ṣe follow up fún case yẹn. Tí Nàìjíríà bá jẹ́ ìlú tó dáa, ṣèbí ń ṣe ló jẹ́ kí wọ́n kún Alhaji Oríyọmí Hamzat lọ́wọ́. Adédoyin ọ̀kànnà Adédoyin wà, wọ́n ní ó wà lẹ́wọ̀n, ṣùgbọ́n Adédoyin kan náà yìí tí àwọn agbófinró sọ pé ó wà ní ẹ̀wọ̀n, ó ń control àwọn ọlọ́pàá pé kó máa fi ilé ayé ní Oríyọmí Hamzat lára. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Oríyọmí Hamzat tó bá ń lọ ṣe ló ń wẹ̀yìn báyìí, tó ń wẹ̀gbẹ́ báyìí, torí pé kí ni? Ẹni tí wọ́n ló pààyàn, tí wọ́n ló wà lọ́gbà ẹ̀wọ̀n, ó tún sì láǹfààní láti máa command àwọn ọlọ́pàá kó fàyè sú ẹni tí ó ń gbèjà ẹni tí ó léèyàn. Gbogbo àwọn nǹkan báyìí làwa ti rí nísìnyí báyìí. Ẹ̀rí pàlájì Oríyọmí Hamzat, wọ́n wá ń pariwo síta pé à pé ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, pé ọmọ Yorùbá, ẹ dìde máwọn nǹkan ọ̀kan. Ẹ mọ̀, àwa ti rí kíní tipẹ́tipẹ́ kó máa ṣẹlẹ̀, wàláì, torí pé ní Nàìjíríà, ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó wá ló ń sòtítọ́ ọ̀rọ̀, ó máa ní problem. Òtítọ́ kò sí ẹ kẹrin ní Nàìjíríà. Minister of Information Lai Muhammed, Nigeria of Lai Muhammed of Nigeria. So gbogbo wọn, inú bàjẹ́ ni wọ́n ti ń ṣe. Àyàfi ká gba Yorùbá Nation nìkan ló lè ràn wá lọ́wọ́. Kò sí ọ̀nà míì tí a lè gbé gbà bí kò ṣe wípé ká gba ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìyẹn ló lè pè wá. Nígbà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ń ṣe program yẹn, tó ń pariwo síta, tó ń cry out, tó ń ṣe gbogbo ẹ̀, tó ní ẹjọ́ pé èèyàn bá wọn gé fídíò yìí, kẹ́ bá wọn pín káàkiri, ẹ jẹ́ kó délé kó dóko. Alhaji Oríyọmí Hamzat, wọn kò lè sọ̀rọ̀ síta ni wọ́n ti ń regret pé wọ́n dá sọ́rọ̀ ìbáyìí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Kí ló dé? Ṣe rí Nàìjíríà tẹ́ ń wò yẹn, ẹ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ mọ̀.
Ó ní àwọn tó fi ń mú. Àwọn kan wà, they are above the law. Àwọn kan wà, kò sí ọ̀tọ́ tó kọ̀ wọ́n pẹ̀lú òfin. Ok, ẹnìkan sọ sórí kan fún mi, ó ní ẹnìkan jí bóyá bíi 700 million, wọ́n fún àwọn yẹn lọ, fún àwọn yẹn bọ̀. At the end of the day, wọ́n fún ní bail 7 million, wọ́n dẹ̀ bail ẹ̀, òkó dẹ̀ wálé wá ṣe ẹjọ́. Ìgbà tó yá, wọn gbọ́ kọ̀ọ̀kan mọ́. Ó ní máa kan tó mú, ó jí 7,000, adájọ́ fún lẹ́wọ̀n 24 years. Ṣẹ̀rí bẹ́ẹ̀, Nàìjíríà, ìwọ tó bá jólè tó ní level ló máa ṣẹ̀wọ̀n. Ó lè gidi bí àwọn Fáṣọlá, bí àwọn Sanwó-Olú yẹn, bí àwọn olè ńláńlá ní Nàìjíríà tẹ́ mọ̀ tó jẹ́ politician, ó lè níwọ̀n. Wọn ò lè rán àwọn olè bẹ́yẹn lẹ́wọ̀n láéláé. Oríyọmí Hamzat dúró ti olóògbé Timothy Adégòkè pé kíyà má jẹ àwọn ẹbí ẹ̀. Bàbá wa Fẹ́mi Fálànà náà, wọ́n ti dá sọ̀rọ̀ yẹn báyìí. Still yet, àwọn ọlọ́pàá sì monitor Oríyọmí Hamzat káàkiri. Oríyọmí Hamzat sọ débi pé wọ́n ní Facebook àwọn ń sìn, táwọn bá fẹ́ ṣe program, wọn kì í jẹ́ káwọn èèyàn rí notification àwọn mọ́. Ọ̀ ṣàbẹ̀ bá tí máa yẹn jẹ́. Èmi nígbà tí máa yẹn ṣe live program, èmi advice wọn. Mo mọ̀ pé wọ́n rí comment mi. Ìgbà tó rí comment mi ni wọ́n sọ pé ṣèbí ìjọba mú Sunday Igboho ní Kútọ́nù, kí ló dé tí wọ́n wá lè mú Ramon tọ́nú wà Ghana? Ìyẹn ni kódà pé yẹn ni ọmọ Adédoyin or something, I don't know. Mi dẹ̀ fẹ́ mọ̀ torí pé mi ní interest inú ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n èmi ń fàsìkò yìí pé Alhaji Oríyọmí Hamzat pé ẹ jáwọ́ nínú òṣèlú. Yes, ẹ jáwọ́ nínú òṣèlú. Ìyẹn lè fi máa mọ̀ pé kò sí nǹkan tó lè dàbí ká gba orílẹ̀-èdè wa, kò sí nǹkan tó dàbí ká gba òmìnira, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ̀yin nísìn, ohun ìkẹ́ máa sòtítọ́, ṣùgbọ́n Nàìjíríà kò fara mọ́ lòtítọ́. Bẹ́ẹ̀ ni ọ̀gá méjì ò sì lè gbénú ìlú kan. Ẹ̀rí inú mi dùn pé yìí náà sọ pé ṣèbí Sunday Igboho tí ó ṣe kankan pé wọ́n mú ní Kotonu, Ramon ọmọ Adédoyin or whatsoever, kí ló ń wò tó fi kọjá, tó fi wọ Kotonu, tó fi wọ Togo, kó tó wọ Ghana? Wọ́n declare wanted now, if I'm not mistaken. Kọ́nẹ́jọ́ wà ní court. Kí ló tún wá? Gbogbo CCTV footage, gbogbo nǹkan tó fẹ́ rí ló ti rí, but they keep on saying investigation. Wọ́n wá adjourn, wọ́n adjourn. Ẹ̀yin náà sọ́nù ọ̀rọ̀ yìí, ẹ sọ pé ńgbà tó wà ní Òṣogbo pé wọ́n náà máa fi mọ́tò gbé káàkiri. Àwọn tó sọ, èmi lè sọ fún yín pé wọ́n lè má parọ́. Nàìjíríà la wà, of course. Nàìjíríà ò kì í ṣe ìlú. Nàìjíríà, factory àwọn kan ni. Ṣe mọ̀ bí ká sọ pé poultry àwọn kan ní Nàìjíríà, tó jẹ́ wípé wọ́n ti ń sin ẹdìyẹ. Kẹ́rẹ̀mọ̀ tíyàn bá ní poultry, ó ń sin ẹdìyẹ ni o, ó ń sin ẹlẹ́dẹ̀ ni o, ó ń sin ẹnìkan sí ni o. Ìgbà tó bá ń wọn ẹni yẹn, ó lè ta ẹni tà wọ́n dànù, kó dẹ̀ lè mú ẹni wọn nínú wọn kó pa jẹ tí ò sẹ́ni tó máa bí wọn. Irú ẹ̀ làwọn olóṣèlú tẹ̀rí yẹn. Tó bá jẹ́ pé common person tí ó sì nínú campus, tí ó sì nínú cabal, tí ó mọ̀yàn, tí ó léyàn ló ní hòtẹ́ẹ̀lì, téèyàn kan wá kú síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n á sì máa ṣe ẹjọ́ yẹn báyìí? Ṣé wọ́n ti ní fún lẹ́wọ̀n? Wọ́n á ti fún lẹ́wọ̀n. Ẹ̀yin nísìnyìí, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní nísìnyìí báyìí. Ó dẹ̀ ẹ̀yin kan tún sọ débi pé wọn ò jẹ́ kẹ́ ráyè ṣàánú àwọn tẹ́ ń ṣàánú mọ́, páwọn tẹ́ ń bá gba donation, tẹ́ ń bá ṣe oríṣiríṣi, wọn ò jẹ́ kẹ́ ṣe mọ́. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún yín torí pé Nàìjíríà kò kí ń ṣe ìlú gidi. Mo dẹ̀ ń wo Alhaji Oríyọmí Hamzat báyìí, mo dẹ̀ fẹ́ máa ké pé ah, máa yóò mọ̀ nǹkan tó ń pè Nàìjíríà. Wàláì, Ẹ declare support yín fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, pátápátá ọmọ ní kẹ́ máa operate mọ́ as rédíò, but àwa fi ń da yín lójú pé tá a bá gba Yorùbá Nation láìpẹ́ yìí, kẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Kọ̀rọ̀ mi lè dàbí ìsọkúsọ, nǹkan táwa ṣe nìyẹn, tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ṣe é. Bàbá wa Oríyọmí Hamzat, ẹ declare support yín fún Yorùbá Nation. Mi ò lè parọ́ fún yín, tẹ́bà tẹ̀ lè sọ níta gbangba. Àà, bàbá, iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ìlú ni. Àìmọye ọmọ Yorùbá tẹ̀ ń ràn lọ́wọ́, àìmọye àwọn ọmọ tẹ̀ ń rán ní school tọ́jú ọmọ Yorùbá. Ẹ jáwọ́ nínú òṣèlú Nàìjíríà, nínú òṣèlú Nàìjíríà. Mo máa ń gbọ́ tẹ máa ń sọ pé PDP ní kìíní kan nǹkan kan. Bàbá, ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣé Ṣèyí Mákindé ò mọ̀ pọ̀ ń dá yín láàmú ni? Ẹ bàbá wa Oríyọmí, ṣé ẹnjìnìá Ṣèyí Mákindé, ṣé wọn ò mọ̀ pé wọ́n ń dá yín láàmú látàbújá lórí case Timothy ni? Ìyẹn lè fi máa mọ̀ pé àwọn olóṣèlú yìí, wọn ò rányàn. Time tó bá nídìí èèyàn lọ́mọ̀, tó bá ti lò yín tán báyìí, wọ́n á gbé yín jùlẹ̀ ní. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yín nìyẹn. Ṣèyí Mákindé ti fi yín ṣe campaign, ó ti wọlé ẹlẹ́kejì, so he doesn't care about anybody again. Bàbá, Yorùbá Nation nìkan ló lè ṣe. Mo máa ń wo àwọn èèyàn tó máa ń sọ pé kílé táwọn ọlọ́pàá ò lè mólè, kílé tí wọ́n lè mú kéèyàn kan ṣe bá ẹ̀ ń sọ pé kílé táwọn ọlọ́pàá ò lè mú àwọn criminals. Nigerian police are controlled by the criminals. Yes, mo sọ bẹ́ẹ̀. Ayé yín ò ní da. Ẹ ṣé màá ní mi sọ ni? Ṣàngó apá bàtà yín, apá jọjọ wọn etí ẹ̀. Èyí lórí burúkú dédé yìí. So tálákà ò ráyé wá bì, so less privilege ò ráyé wá, tó jẹ́ pé ẹni tó bá ti lè jólówó báyìí, òfin ò kí ń mú Nàìjíríà. Ṣ'Adédoyin lórí méjì ni ààbò lórí mẹ́ta tí ò fi lè jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Tó bá jẹ́ pé common person ní Adédoyin, ṣẹ̀ tí ní sọ́sẹ́wọ̀n ni bọ̀, torí pọ́wọ́ ti ń kọwọ́ kẹfẹ́ jẹ́ kátẹ́gùn fẹ́ sí kẹ wá wò pé ta lẹni tó ń tu ọbùsù tọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, torí Yomi Hamzat bá yọwọ́ nínú case yẹn, àwọn míì tún máa dìde. Justice has to prevail. Ìdájọ́ ọdún, èmi ò sí nínú àwọn tó ń retí ìdájọ́, tó mọ̀ pé kò sí ìdájọ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kò sí ìdájọ́ Nàìjíríà tá a wà yìí. Nàìjíríà ní gbogbo wa jọ wà, kò sí ìdájọ́ ń bẹ̀. Olòṣì ló ń ṣẹ̀wọ̀n Nàìjíríà. Anybody tó bá ti sòtítọ́ báyìí, bẹ́ẹ̀ ṣe máa bá tiẹ̀ jẹ́ lẹ́ máa wá. Ẹ máa rí i pé tó bá yá ń sìn yìí, kọ́ lè sọ pé títì gba àgídìgbò. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àbí ṣé àwọn olórí burúkú ikọ́, kí ni wọ́n lè ṣe? Ẹ́ kí ló lè ṣe? Kò sí kan tí wọ́n lè ṣe. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín. Ó yẹ inú ẹ wò ó, lábẹ́ òfin of any country, even international law, by any country law, ìlú téèyàn bá ti ṣẹ̀, ìlú yẹn ni wọ́n gbọ́dọ̀ ti fẹniyẹn jófin. Téèyàn, for example sí bí wọ́n ṣe sọ pé Adédoyin ó pààyàn sí hòtẹ́ẹ̀lì kíníkan kíníkan yẹn, ìlú tó tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ló jẹ́ kí wọ́n ti ṣe one, so that káwọn ọmọ ìlú yẹn ìmíì kí wọ́n lè fi kọ́gbọ́n, kí wọ́n lè fi ṣe kíni, kó lè fi kọ́gbọ́n, kó lè mọ̀ pé irú ìwà yẹn ò dáa. Ẹni tó jalè lẹ́kọ̀ọ́, tẹwá ní kó lọ máa ṣẹ̀wọ̀n Ìbàdàn, báwo làwọn ará Èkó ṣe máa kọ́gbọ́n pé ẹni tó bá jalè máa ń ṣẹ̀wọ̀n ni? Tẹ́bá ní ẹ publicize ẹ̀, èèyàn mélòó ni ẹ̀ ń sentence ten publicize tí ó bá kí n ṣe public figure? Ẹ jẹ́ akéwé kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà, ewé ló kọlà fẹ́kọ̀ọ́. Ayé gbogbo yín ò ní dáa. Ẹ̀ẹ́kọ́ máa ah ah, ó máa ṣe o. Ah ah, dẹ̀ ṣìlú yà, olórí la ṣìyàn. Ah, gbogbo ẹ̀yin olórí wa ńlẹ̀ Yorùbá tẹ́ ń fojú wa rí rédèrèdè yìí, lágbára lágbára Ọlọ́run, rédèrèdè ló máa rédèrèdè, Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀yin náà, tọmọtọmọ, tẹbítẹbí, taratara yín. Ẹ̀yin lórí burúkú wọ̀nyí. Wọ́n níyàn pààyàn, wọ́n gbé lọ ilé ẹjọ́. For how many years lẹ́fẹ̀ẹ́ fi ṣe case yẹn? Ẹni tó wá dúró ti ẹni yẹn tán, ẹ sábẹ̀ frustrate life ẹni yẹn k'Oríyọmí lè yọwọ́ kú kúrò ní case yẹn. Àníṣe bí màá ṣe gbé fóònù báyìí, wò bọ́ ẹ gbé fóònù báyìí, bọ́ ṣe ń sọ̀rọ̀ ṣe ló ń wẹ̀yìn, wọ́n ń wẹ̀yìn pé kọ́ má lọ yin sniper fáwọn. Ó pọ̀ sí. Yes, Nàìjíríà lè ṣe. Yes, wọ́n ti rí pé ẹnìkan ṣoṣo tó dúró bí gẹ́gẹ́ bí egungun tó tó àwọn lọ́fun nìyẹn. Yes, tẹ́ bá lọ wo fídíò yẹn, tí ó bá ní pé torí copyright mi ìbá play ẹ̀, tí ẹ̀ mú fóònù mi wá, máa play ẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ yẹn ń bí mi nú gan. Bí máa ṣe ń sọ̀rọ̀ báyìí ló ń wẹ̀yìn. Ẹ ọmọ Yorùbá tí kò bá ti ṣàwọn ẹ pé àwọn ọlọ́pàá Nàìjíríà ni o, kíníkan kíníkan ni o. The man was not composed, is not himself lórí pé yàn gbèjà èèyàn. Máa yẹn sọ débi pé wọ́n ní gbogbo nǹkan táwọn ń ṣe, owó àwọn làwọn ná. Bẹ́ẹ̀ ni, as an activist, as an humanitarian, ẹ máa search fún sí Oríyọmí Hamzat life. Àníṣe mo dẹ̀ fẹ́ máa sunkún, mo fẹ́ máa as in mo fẹ́ máa ké. Kàwọn tí wọ́n ti wá rí yẹn mé èèyàn mélòó máa fẹ́ sòótọ́ mọ́? Ṣé wọ́n lè ní rédíò kọ́ pààyàn kó gbọ́ sí kó dá sí mọ́ ọ́n bó ṣe wà yìí?
Rárá o.
Ẹ́?
Rárá o.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Torí ẹ̀ la fi sọ pé a máa pín ìlú yẹn níṣẹ́. Òkọ́ díẹ̀ nìkan kí bàbá wa Fẹ́mi Fálànà pé wọ́n dá sọ̀rọ̀ yẹn, pé wọ́n dúró tán. Ọlá Ọlọ́run tí ó bá ń ṣe irú àwọn bàbá Fálànà yẹn gan, kí Oríyọmí gan, ṣé wọ́n ti ń la mọ́lé ni? Ẹ̀dẹ̀ ń ṣe orí burúkú káàkiri, ẹ̀ ń bàlùjẹ́ everyday, ẹ̀ ń bá nǹkan jẹ́, ẹ̀dẹ̀ tún ní ká máa tẹ̀lé, ká continue ẹ̀. Hello, kò lè work, kò lè ṣe kí ni, kò lè work, it's not gonna work. Ah, you dey whine, you dey whine Jesus. Okay, you dey whine Anobi. Màá fídíò yẹn ni mò ń wá o, ẹ jẹ́ bá mi hold on. Ah, mo rí fídíò yẹn, mo dẹ̀ fẹ́ máa ké. Mi plan àti play fídíò yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n tó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa wá nìyẹn, because mi plan àti wá. Kódà pé òun ní Justice for Timothy, máa play ẹ̀ ń sìn. Tó bá jó òun ni kò sọ o. Kí ló ń sọ? Oríyọmí Hamzat sọ ọ́ ní tó bá jẹ́ pé nǹkan táwọn ṣe wrong, ẹ jẹ́ kí kinní ṣe case tán kó wá pé àwọn lẹ́jọ́, kẹ́yìn ọlọ́pàá yé dààmú àwọn. Wọ́n ní gbogbo ibi táwọn ń lọ làwọn ọlọ́pàá ń ṣe yìí òun lélẹ́yìí. Àmọ́ máa play síta sí.
Torí ẹ̀ la ṣe kígbe kán gbé lọ sí Àbújá, a tún fi pọ̀ lùpì. Ọlọ́run ló ní ká gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó létò gidi tán ṣe tán l'Àbújá ń gbà yẹn.
Ṣé ń gbọ́?
Táwọn tí mo ti jẹ́ pé Ọlọ́run ní ilé ètò yóò fi dàrú tán. Síbẹ̀síbẹ̀ náà, ṣé kàkà mọ̀ ẹbẹ̀ náà kọ́ ni ìdájọ́ tá à ń retí ni?
Ṣé ń gbọ́?
A nígbàgbọ́ nínú ilé ẹjọ́ o, but I am confused. I am confused.
Ẹ bá mi tẹ like, kẹ máa comment, ọ́n ti ń flag ẹ̀. Ẹ máa bá mi kọ comment. Ah, ọmọ ọ̀fẹ́ jẹ́ ń play kínní yìí ni o. This evil people.
I am sad. I cannot understand. Honestly, tí Adédoyin ò bá wà comfortable pẹ̀lú bí mo ṣe handle matter, ètò bá ti jáde ní ẹ̀wọ̀n, wọ́n pè mí lẹ́jọ́ náà.
Àbí?
Let him file his application to the court of law. Kí lẹ́jọ́ dẹ̀ sọ, mo jẹ̀bi àbí mo jẹ̀bi àbí mo jàre? Kí ló dé táwọn ọlọ́pàá ń lé mi káàkiri?
Ṣé ń gbọ́?
The other time, this same time next year, I mean last year, òun lè wá gbé mi Ìbàdàn. This same time last year, òun lè wá gbé mi Ìbàdàn. Tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ mi káàkiri.
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ tẹ̀lé mi lọ gbogbo ibi tí mo lọ, kẹ́ ẹ tún padà gbé mi lọ. After almost a week tẹ́ ti sọ mi káàkiri, ẹ padà gbé mi lọ sí Àbújá. Fine.
Ṣé ń gbọ́?
Adábùjá sọ fún yín pé ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ ní kóòtù kan lóṣù ní Ifẹ̀. Wọ́n ti ní Adédoyin ò ní right láti dí mi lọ́wọ́ iṣẹ́ mi.
Ṣé ń gbọ́?
A tún lọ sí kóòtù Ìbàdàn. Bá a ṣe ń kú kóòtù kan ńlá, tún lọ kóòtù míì. Sọ́ọ̀fẹ́ lèèyàn máa ń ṣẹjọ́ ni. Mo ní mo ti ná millions of naira lórí matter yìí.
Ṣé ń gbọ́?
Matter tí mi ò fi ṣe business, mi ìgbówó kẹ̀kẹ́ bẹ̀. Ẹjọ́ tó wà ní ilé ẹjọ́ báyìí, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí pé kẹ́ ẹ̀yin ọlọ́pàá ṣe kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń dààmú Oríyọmí? If this guy is not comfortable with what I am doing, let him file a suit. He can file a suit.
Sefini.
Let him come out from where is he? He is. As in, bóyá criminal ni àbí no criminal ni, ẹnìkan kò lè tí ì sọ. Ẹ jẹ́ kí ilé ẹjọ́ pronounce, ẹ jẹ́ kí ilé ẹjọ́ give judgement. Tí ilé ẹjọ́ bá give judgement, fine. Tó bá ní ó ti mọ́ o, kó máa lọ lé o. Nobody is questioning that. Wọ́n máa dájọ́ on the 30, on the 30 of this month, 30th of this month ló máa dájọ́. Ọlọ́pàá tó lé Oríyọmí káàkiri. Does that mean you have planned something that you don't want the public to know?
Ṣé ń gbọ́?
Does that mean you have planned something that you don't want the public to know that makes you to be looking up and down to get Oriyomi Hamzat? Ibi tí mo wà tí mo ti sọ̀rọ̀ ìgbẹ́ ìlú wa gbé níbẹ̀. But I have to let the whole world know what I am going through.
Ṣe gbọ́ ń wọ́ọ̀tún kọ́ ń wẹ̀yàn wo bá ń wájọ́ ń gbogbo ẹ̀, ọwọ́ gbàtọ́kọ̀ ń wò balẹ̀.
Justice for Timothy. Now ó ti di justice for Oriyomi Hamzat.
Ṣe ń gbọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ ti di tí wọ́n báyìí?
Ṣé ẹ fẹ́ Ẹ fẹ́ criminalize iṣẹ́ mi? Are you trying to criminalize my activities towards this matter?
Ṣé rí?
Are you trying to criminalize?
Ká má play ẹ̀ jù torí pé mi ní interest nínú case yẹn, but nǹkan tí mo ní interest nínú ẹ̀ ni pé kò sí òdodo ní Nàìjíríà. Kò dẹ̀ ń ṣe gbogbo wa la lè gbé ní environment tí ò bá ti sí òtítọ́. This man now, as an humanitarian, wọ́n dá sọ̀rọ̀ ẹni tí ó léèyàn, wọ́n dẹ̀ bá take ọ̀rọ̀ yẹn up. Torí pé wọ́n take ọ̀rọ̀ yẹn up ni Barrister Fẹ́mi Fálànà ṣe dá sí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, wọ́n tún lé máì káàkiri ni. Wọ́n ní wòye last year, 2022, 2023 la báyìí, May, wọ́n ní May last year, 2022 ni wọ́n wá gbé àwọn lọ sí Àbújá. Gbogbo adẹ̀ la mọ̀ gbà yẹn lóòótọ́ tó gbé wọn lọ sí Àbújá just because they want him to quit. Iṣẹ́ tí wọ́n sì làwọn ń ṣe. So yẹn ti túmọ̀ sí pé ó lójú professional tó lè operate nínú Nàìjíríà ní àbẹ́ẹ̀kọ́, ó lójú iṣẹ́ téèyàn lè ṣe Nàìjíríà báyìí. So iṣẹ́ tó bá ti jọmọ́ ṣẹ́ òótọ́, èèyàn ò gbọ́dọ̀ ṣe é. Mo máa ń sọ fáwọn kan pé ẹni tí ó bá lè parọ́ Nàìjíríà kò lè make it. Is that the type of country we want to build? Is that the type of country we want to develop? No. These are some of the reasons why we decided, we made up our mind for self-determination, which is generally accepted all over the world and recognized. Self-determination is never a crime. All over the world, self-determination is accepted legally. And fortunately for us and unfortunately for Nigerian government, Nigeria is a signatory to self-determination. So what is the problem all about? Oríyọmí Hamzat tó kàn sóòótọ́ pé ẹpẹ ní ìpààyàn ṣe bá ṣàwò ni wọ́n náà ọlọ́pàá lé káàkiri. Ká má tí wàá sọ àwa ta sọ pé ìtẹ̀báyé wa jẹ́ ó tó gẹ́. Ṣé mọ̀ pé tó bá ríru àwa òkọ́ lè bẹ orí wa lóye ẹ̀. Anybody saying the truth in Nigeria will die untimely. Bẹ́ẹ̀ ni, anybody tó bá ń sòtítọ́ ní Nàìjíríà, ní location 9, pò ń sòtítọ́, my brother, my sister, ó máa kúkú àìtọ́jọ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ń sòtítọ́ ní Nàìjíríà, tó bá rí òfin fi gbé, tí wọ́n rí kankan fi ṣe fún wọn, á pàdánù ní. Kẹwo Délé Gíwá, kí ló ṣe fún? Ẹ wo, ah, kí ló kọ bàbá wa iná o, Gani Fáwẹ́hìn. Ṣé Gani Fáwẹ́hìn ṣá? Bẹ́ẹ̀ ni, tó máa ń gbé lọ gbé bọ̀, gbé lọ gbé bọ̀, at the end of the day nǹkan píam. Kẹwò ya Fẹlá, Ló ṣe fún ìyá Fẹlá? Wọ́n kiss canvas wọn. Kí ló ṣe fún Fẹlá fún ara ẹ̀? Ó kọ́ kiss canvas ẹ̀. Ìlú Nàìjíríà yẹn, ó kún fún ẹ̀jẹ̀. Àwọn èèyàn sọ pé àwọn ọlọ́pàá ò lè mú wọn rí kíníkan kìnìkan mú. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá ó lè tí wọ́n tún kéré sí tàwọn tó ń control wọn. Abẹ́ ta ni àwọn ọlọ́pàá wà? Abẹ́ federal government. Káwọn wo ni federal government? Àwọn Buhari à ń kó gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ abẹ́kọ̀. Káwọn àgbà olè, káwọn kàgbàgbà olè, àgbàgbà fìríyọyọ, ṣe báwọn ni wọ́n wà ní federal level? Káwọn tó jẹ́ pé àwọn fún ara wọn gan ọwọ́ sì ju àwọn ọlọ́pàá lọ. Káwọn this the same people náà tún máa tún salary fọlọ́pàá. So báwo ni ọmọ tẹ́ ṣe fẹ́ mọ̀ ọ̀gá ẹ̀? Ẹ́ báwo lọ́lọ́pàá ṣe fẹ́ mẹ́rin tó sọ salary fún? A sì ń ṣeré tẹ́lẹ̀ lè jẹ́ pé state police. Kí Ọlọ́run jẹ́ kó ṣojú mi, kó ṣẹ̀mí mi lágbára Ọlọ́run. Yorùbá Nation ò ní ṣẹ̀mí tèmi. Ẹ̀yin náà kọ́ kẹ́ ṣàdúrà fúnra yín, kò ní ṣẹ̀yìn mi àti yín lágbára Ọlọ́run. Ìyẹ̀yìn tẹ̀ ń wo ṣó yìí pẹ̀lú tìtọ́ ọkàn. Tá bá gba Yorùbá Nation tán, state police máa wà. Kò ní sí pé wọ́n lọ sí Ìbàdàn, Ọ̀yọ́ State, pé bí abẹ ní federal, torí as a matter of fact, either Ilé Ifẹ̀ tàbí Ọ̀yọ́ State ní Federal Capital Territory máa wà. Ìkọ́ni méjì ló máa wà. President máa wà, each state máa ní ọlọ́pàá wọn. So tí governor bẹ̀rẹ̀ bá ṣe yamayama ń bìbà ẹ̀, tí ó bá ti lè tẹ̀lé òfin wa, wọ́n máa fi kélé òfin gbé. Kẹ́ lọ sí US, kẹ́ lọ wo bó ṣe operate. They are living a good life, wọn ò ní problem. But ní Nàìjíríà yìí, tọ́lọ́pàá kan bá ṣe mistake mú ọ̀gá ẹ̀ tàbí ó kó bá ọ̀gá ẹ̀, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀. Tàbó kàn ṣe mistake tako ọ̀gá ẹ̀, ó tán fún. And we cannot continue that type of life. Tí a bá sì jẹ́ one Nigeria, we will continue to disgrace our forefathers. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn bàbá wa Ọ̀nífẹ̀ nǹkan kan, kẹ wo bó ṣe ń disgrace àwọn forefathers wa. As a matter of fact, wọ́n disgrace wọn ni, wọ́n disgrace position tó wà yẹn. Ó dùn mí gan nígbà tí mo rí ọmọ Ìgbò tó ń bọ̀ tó nawọ́ sí Ọọ̀ni of Ifẹ̀, tọ́ọ̀nì náà gbawọ́. Ìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́ máa yẹn náà tún nawọ́ sí Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni Ifẹ̀ tún ṣèké rẹ̀. With that only, you are disgracing our forefathers, you are disgracing our heritage, you are disgracing the whole of the Yoruba land and the Yoruba people. Tá bá padà sí bá ṣe wà, tá bá padà sí Yorùbá Nation, àfàìmọ̀ tí Yorùbá ò bá ní ṣerú kú ní Nàìjíríà. Ẹrú náà ni Yorùbá ń ṣe Nàìjíríà, ẹrú ni. Ẹ̀ ń sọ pé àwọn Fúlàní herdsmen wọ́n ń pa yín, wọ́n ń pa yín, wọ́n ń pa yín. Ẹ mọ̀ pé ọkàn àwọn Fúlàní herdsmen, ọkàn wọn balẹ̀, torí pé kí ni? Tẹ bá mú wọn, àwọn tẹ máa kó wọn lọ bá, káwọn tó ń sponsor wọn náà lè máa kó wọn lọ bá. Ẹ kó wọn padà sílé ni. Ẹ wo Shettima, vice president elect, kò tí ì dórí àléfà, ó ti ń flash àwọn káwọn ajagun ta kó pe gbà àwọn Fúlàní jọ. Are you from Mali? Are you from kìnìkan kìnìkan? Káwọn tó máa strike nínú ìjọba ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwa ò ní gbà. Yorùbá Nation yìí máa dúró pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin plan tiyín ni, ọkọ̀ Ọlọ́run ní plan fáwọn ọmọ Yorùbá. Lágbára Ọlọ́run, kì í lérí Olúwa dẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ̀ ń sọ pé Fúlàní ń pààyàn, Fúlàní tó jẹ́ wípé Àwọn tó ń sponsor wọn làwọn tó wà níjọba. Báwo ni wọ́n ti fẹ́ rí wọn mú? Tí Fúlàní kan bá tiẹ̀ pààyàn sí, tẹ mú lọ station, the next time, máa gbọ́pọ̀ transfer lọ sí headquarter. From headquarter, wọ́n á transfer lọ sí Àbújá. Tó bá ti dé Àbújá, ó padà sí ilé nìyẹn, ó padà sílé. Ẹ̀yin tí wọ́n ń patẹ́ lajú yín lẹ̀ kẹ̀yìn ní ayé yín bàjẹ́. Kàwọn olórí wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló mọ̀ nípa scope Boko Haram yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ Boko Haram and Fulani herdsmen yìí. Ọba míì wà, kẹ́ máa gbọ́ pé ó ní màálù 5,000. Ṣé yóò bá ń sin màálù ni? Kẹ́ máa gbọ́ pé, kẹ́ máa gbọ́, ah, ṣé bàbá wa ò ní ọ́n ní màálù bíi 7,000? Káwọn bá yẹn, Fúlàní fi màálù tàn wọ́n. Ẹ ti gbàgbé pé tó bá dọjọ́ iwájú, ká àwọn ọmọ tẹ bá bí, káwọn náà fẹ́ lé káwọn bọ́ sípò tẹ wà yìí. Tẹ́yìn bá dẹ̀ ti ba pò yìí jẹ́, káwọn ọmọ Fúlàní ló máa wà ń bẹ́ẹ̀. Káwọn ọmọ Ìgbò ní tó dórí àpèrè yẹn mọ́, torí pé yìí ti bàjẹ́ kẹ́yìn tó kúrò ń bẹ̀. Tẹ bá rò pé àwọn Fúlàní tó wà ń bẹ̀ ń sí pọ́ cooperate pẹ̀lẹ́yìn, ṣé àwọn ọmọ tí wọ́n máa cooperate pẹ̀lú àwọn ọmọ tí yín? Kí ló wá dé tẹ́ẹ̀kú jẹ́ ká gba òmìnira? Kí ló dé tẹ́ ń fojú àwọn ọmọ Yorùbá rí rédèrèdè? Yorùbá nation is the only thing that can give us peace and the rest of mind in Yoruba land. Yes, Yorùbá nation nìkan ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀, ló lè fún wa ní ìfẹ̀dọ̀ lórí òróró. Tá a bá gba Yorùbá nation, oko ẹrú ni gbogbo ọmọ Yorùbá sì wà o. Ká gba Yorùbá nation, òun ni the best thing. Tá a bá tí gba Yorùbá nation, má jẹ́ kí n parọ́ fún yín, a sì wà ní babalá oko ẹrú. Ẹ wọ àwọn ọba yìí, àwọn náà lọ ń bá nǹkan jẹ́. Kí Oríyọmí Hamzat tó pariwo síta ń sì tí wọ́n ké síta, tí wọ́n náà ọlọ́pàá fẹ́ fa ayé sú àwọn kìnnìkan kìnnìkan pọ́n ní àwọn lára, wọ́n ń dá àwọn láàmú. Ó jẹ́ kọ́ ní ọ̀fìfẹ́ gbé fóònù bẹ́ẹ̀ ni. Hello Buhari, what is the problem with kìnnìkan kìnnìkan? Because ọmọ Timothy tí wọ́n pa yìí, ọmọ Yorùbá ni o, ọmọ Yorùbá ni. Bàbá wa Oríyọmí Hamzat tí wọ́n gbèjà ọmọ yìí náà, Yorùbá ni wọ́n. Àwọn ọba wa nílẹ̀ Yorùbá kẹ̀dẹ̀ rèé, wọ́n jọba lórí àwa ọmọ Yorùbá ni. Irú àwọn ọ̀rọ̀ tó jẹ́ káwọn lọ́balọ́ba yẹn máa dá sí pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ ó yá, Buhari pé CP, pé IG, pé wọ́n gbọ́dọ̀ dààmú ọmọ yìí mọ́. Ọmọ tó ń pè yín pé kẹ́ máa dà láàmú yìí, ṣé kò pààyàn ni? Ṣé kò ṣe gbá? Ṣé kò ṣàwo? Kò jẹ́ káwọn, but àwọn lọ́balọ́ba wa, kò sí nǹkan tó kàn wọ́n kọ́ lọ party. Ok, tẹ́ bá wo ibi tí ọmọ Ìgbò yẹn náà ti náwó sọ́ni, ṣèbí party ni, party ni, party ni, party ni. Tí wọ́n bá sí party yẹn, ìwé ò ní ṣẹlẹ̀. Kẹ́yìn ọba wa, kẹwàá máa fadé wa wọlé, kẹwàá máa fi àpèrè bàbá wa fi wọlé kọ́ bá máa gbórí adé lọ sí. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ìjọ kan náà ni Saheed Elégùṣì, ọba Elégùṣì ń ṣe nǹkan tó ní ọ̀fìfẹ́ débẹ̀. Ah, ọ̀gbẹ́ni, ó ti pẹ́ jù. Mo pè é, Saheed Elégùṣì sọ fún ọ ní pé ọ̀gbẹ́ni, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Mo pè ẹ́, odindi Ọọ̀ni of Ifẹ̀, Saheed Elégùṣì, tó jẹ́ pé tó bá dábẹ́òkúta gan, ordinary balẹ̀ ni wàá jẹ́. Yes, ṣé màá ní mi sọ bẹ́ẹ̀ ni? Ẹ wò mí dáadáa, ọkọ mi, Èkó ni mí, born and brought up Lagosian. I'm also a Lagosian, born and brought up. Gbogbo òwe tí mo kà láyé mi, Èkó ni mo ti kà, from down to top.
Láti primary dé ibi tí mo kà dé, Èkó ni. Kẹ̀yìn ọba wa, kẹ wá sọra yín dọba party, ọba Ghana must go, ọba kúbẹ́kúbẹ́ lábẹ́ Haúsá. Kí wá kí tiẹ̀ wá láǹfààní gan pé a ní olórí nílẹ̀ Yorùbá? Kọ́kú fẹ̀kọ́ káùnsì gbogbo òye táwọn ọmọ Yorùbá ń jẹ, kí Fúlàní nìkan wà ń bẹ̀, ká mọ̀ pé àléèyàn. Ṣé kò better kó má wàá dé stage yẹn? Làwa ṣe sọ pé káwa tètè kóra wa jáde kí n lu orí burúkú yẹn. Odindi ìlú ò lè, kò lè tún refinery mẹ́rin tó wà nílẹ̀ ṣe, ṣùgbọ́n individual kan, Aliko Dangote, kó lè kọ́ refinery. Tó bá yá gan, wọ́n máa ta Nigerian police fún yàn, tó jẹ́ pé ẹni tó bá wà rà ló máa control na Nigerian police. Tó bá yá gan, máa ta Nigerian Air Force, Nigerian Army, Nigerian Navy, DSS, police, mobile police, civil defence àti road safety, VIO, tó bá neighborhood. Tó bá yá, máa ta gbogbo yín fún private company, kẹ́ máa wá become private security. Citizen tó bá ti lọ san owó orí nìkan lọ́wọ́ máa protect, débi pé tí o lè bá tó lè bá rob nílé kan, tẹ́ bá pe emergency, "Hello, you are welcome to Nigeria, to Mr. Kinikan police. Ṣé ẹ ti san owó oṣù yìí?" Tẹ́ bá san owó oṣù kan ní wá fún emergency. Kó tẹ̀ tó dìgbà yẹn gan, ṣé Nigeria security gan wúlò ní? Ó wà useless now. Yes, kó wà useless. Kẹwo Gúnmi, Gúnmi bó ṣe ń lọ káàkiri, kò sẹ́ni tó mu. Àsàrídòkunbọ̀, ta ló bá fà á? Ṣé ìlú tẹ wá ní káwa continue yẹn? Ṣé ìlú tẹ fẹ́ jẹ́ káwọn ọmọ táwa bí kí wọ́n dàgbà sí nìyẹn? Kò possible. Káwa generation yìí, we say no to nonsense. We cannot continue to keep quiet while our future is burning away. We cannot afford you to destroy our future. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àwa ò ní káwọ́ gbéra báwọn baba ńlá baba wa ṣe káwọ́ gbéra, tó káwọ́ gbéra bí àtọ̀lé. Àwa ò ní ṣe irú ẹ̀. Kọ́lọ́run dẹ̀ ṣe pé Ọọ̀ni of Ifẹ̀ náà sọ pé civilization time la wà. Ẹ ṣe jẹ́ ká wá lo civilization yẹn ká fi gba wa kúrò lọ́wọ́ ẹrú. A lè ṣe, ṣùgbọ́n ẹ̀yin, ah ah, ó mà ṣe o. Tó bá yá sọ máa ń bú ọba. Ẹni tí ó tó bá jọmọ Nàìjíríà, if you don't feed in corruption, wọn bí ẹrẹ, you cannot survive. Quote me wrong. Níbi tí Nàìjíríà dé sìn, if you are not ready to engage in corruption, you cannot survive. Ẹ wo gbogbo àwọn youth, ọ̀pọ̀lọpọ̀ wọn ti di drug addict. Tí ó bá ṣe yahoo, á jalè. Tí ó bá jalè, á ṣe politics. Ṣé ìlú tí a fẹ́ continue nìyẹn? No. Nígbà tó jẹ́ pé there is thousands of ways of creating jobs, ṣùgbọ́n àwọn tá níta pẹ̀lú lórí tó bá lọ sí London lè náà máa lọ sí Germany, because wọ́n fìlú tí wọ́n lẹ̀, wọ́n lọ sínú ìlú onílùú tí wọ́n ti develop. Ngbà tẹ́ mọ̀ pé lè ṣiṣẹ́ position yẹn, then kí ló tẹ̀ sáré lọ síbẹ̀? Ok, torí àwọn contract tẹ́ máa divert, torí àwọn billions of money tẹ́ máa divert, ẹ lè gbowó lọ sọ́run. Kẹwàá Abíọ́lá, bí Abíọ́lá ṣe lówó tó lókìkí tó, kò gbé lọ sọ́run. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, tí gbogbo wa tí a mọ̀ sí Mass Burial for All Our Leaders, aka Alógúnmàṣíkà. Ẹ kẹ́ bá mi comment, ẹ like, ẹ share, kẹ́ kọ opinion yín sí comment section, kẹ́ dẹ̀ tún bá mi advice. Kódà gbọ́n, ẹ lè bá mi tag Mr. Oriyomi Hamzat kí wọ́n rí show yìí, kí wọ́n lè mọ̀ pé Yorùbá Nation nìkan ni ó lè ṣe, kò sọ́nà míì.
Mo fi Ọlọ́run búra fún yín, kò sọ́nà míì lẹ́yìn kí gbogbo wa pawọ́ pọ̀ báyìí kí a jọ gba Yorùbá Nation. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà! Iṣẹ́ ń tẹ̀síwájú. Mo fàsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Commander Chief Dr. Adéníyì Adéyẹmọ Ìgbòho òòṣà, owó bàbá Dami ẹkùn ọkọ̀ Fúlàní já wọn láyà of Yorùbá land, ìmọ́lẹ̀ ìran Yorùbá, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa. Ẹ wò korúkọ pọ̀, korúkọ tẹ́yìn náà bá tún mọ̀ tó dáa fún bàbá wa, ẹ bá wa fi sí. Love you all,